Bọ̀ lẹ́yìn kan lè rọ́gbọ́n kọ́ lórí ìkànnì Jùgbà Master Channels ni lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan fáwọn láàyè. Ọ̀pọ̀lọpọ̀ ló wá ń sọ̀rọ̀ wípé wọ́n á pa àwọn ọmọ tí àtàwọn tí wọ́n jí gbé. Ìtí olóyè Mọ́jàsọ́lá sọ wípé wọ́n pè ní excuse nìyẹn. Ìjọba sọ wípé wọ́n pa àwọn tí wọ́n jí gbé. Tá a bá dẹ̀ wò ó dáadáa, làákàyè wà ń bẹ̀. Bí làákàyè bẹ̀ ṣe wá pọ̀ tó, ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa ni pé mélòó ni wọ́n ṣẹ́kù tí ìwọ ò mọ̀, tèmi ò mọ̀, èyí tí wọ́n pa lójú wa kì í ṣe lójú wa tí wọ́n fi hàn wá. Ẹ má bínú, èyí tí wọ́n fi hàn wá la mọ̀. Tẹ́ ẹ bá wo pictures àwọn ọmọ yẹn, tí wọ́n bá na àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ọmọ síìkì gan, Ọlọ́run ló ń ba ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wò ó nílé. Ọmọ fẹsẹ̀ pa gan, ìtẹ́ ń pè ní tetanus, ó rọrùn láti wo ojú.